Wèrèpè òní ibì kan à ń gbámú. Gbogbo ara ló fi ń jání jẹ. Ẹni bá máa bẹ́ṣù jẹun, ṣíbí rẹ̀ àgùn. Ẹ bá wí fún mi, àdẹ́gùn lọ́lá kan tí ń fún ẹ pọ̀. Tọ́dọ̀ bá di alágbálúgbú, àgbẹ̀ alákan lọ. Ẹ̀rẹ̀ lọ́jà. Ẹ̀rìn màrẹ́ lọ́jà. Wèrèpè òní ibì kan à ń gbámú. Gbogbo ara ló fi ń jání jẹ. Ẹni bá máa bẹ́ṣù jẹun, ṣíbí rẹ̀ àgùn. Ẹ bá wí fún mi, kí n tọrọ ọkọ̀ ajẹ́.
Ọ̀rẹ́ dàgbà rẹ o, koríko jẹ́ kó pẹ́ láyé. Ọjọ́ ń dàgbà rẹ o, òkè mẹ́tì Joshua pátá dé.
Good afternoon.
So, thank you for the outing.
You're welcome. Anyway, do you think your mom is gonna be cool with me?
Sure, she's welcoming. She doesn't have any problem. Abi Tiwa Lola.
Well, she doesn't have any problem, like you said, but don't you think it's a little bit too early?
Oh.
Oh, no, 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 no. See, just listen to yourself. Ìwọ náà sọ pé ó early. Lóòótọ́ ó early lóòótọ́, àbúrò ẹni ẹ̀gbọ́n ni ẹ́. Ìwọ ló yẹ kó kọ́kọ́ marry káàbúrò ẹ̀ tó marry. But tó bá jẹ́ pé bí mo yẹn ń sọ látijọ́ ẹ̀, òun gbọ́ ni. Bàbá ṣe ṣe nìyẹn, but kò wá tí bọ̀ nísìn. Ọjọ́ tẹ́ bá fẹ́ ṣe, ọjọ́ táàbúrò ẹ̀ bá fẹ́ mú ọ̀rẹ́ mi wálé, kákú ṣe once. You understand? Ó ní ọ̀rẹ́ mi kan tá a tẹ̀ ṣe tiwọn náà bẹ́ẹ̀ njọ́ kan, ẹ̀gbọ́n àtàbúrò lọ́jọ́ marry njọ́ kan náà, ọ̀rẹ́ mi ọ̀tọ̀, òun náà dẹ̀ mú, you understand? So.
Excuse me, please. Don't even go there, okay? Kí ni problem wọ bàbá yìí? How many times ni mo ti sọ fún ẹ pé kò yé máa bá mi sọ trash yìí mọ́? What are you feeling like? Ọjọ́ tí wọ́n bá ṣe kíni kó o ṣe kíni. What? Please.
Calm down. Calm down. Calm down for him. Okay. Má bínú. Sorry.
I'm really sorry, Felix. Nǹkan tí mo kàn try láti sọ ni pé bóyá kẹ́ fúnra yín ní time díẹ̀ kó tó di pé ó máa mú ẹ wá mọ̀ mọ̀ sí. Do you get what I'm saying?
Okay, don't worry, we'll look into it. We'll see what we can do about it. Okay. Don't worry. We need to go now, so we'll see you guys later. This guy is such a funny guy.
Kò sí wàhálà, lè ṣe ní a lè ṣe lọ́tọ̀ọ̀tọ̀.
Ẹ ń dàbọ̀ ọmọ rẹ tòmí lọ́jọ́ rí ó sọ fún tí lọ àyànga. Get out! Ó dà máa jọ ẹ lójú black lady mara.
All right.
All right, bye bye.
See you later.
Ṣé àmọ́ ìbẹ̀rù sùn?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣé dédé tí ẹ dédé ọ̀rọ̀ mi, dédé ọ̀rọ̀ ni n fẹ́ ti gbọnú lé, ṣé ètò ni. Mi like wàhálà ṣé mo sọ fún náà tí lọ látànà ṣí iye wọn tó ń jáde náà rẹ kọ́ńbẹ́sì brag kọ́ńbẹ́ brag wọn brag látàárọ̀ sọ fún ìmúṣẹ́ máa jẹ́ kí wọ́n jáde ìgbà tí wọ́n jáde aago mélòó wọn lọ ìgbà tí wọ́n wọlé ṣé wọ́n jẹun sùn lánàá ṣé mi náà ṣé inú ẹ̀ máa jáde ṣèbí wọn àti sọfún sọfún wọn lọ́bọ̀ kan àti sọfún wọn ní padà dé. It's not good.
Ìjẹ̀bú, calm down. Ah, ó dẹ̀ ní sùúrù o. Ìgbà tá a jáde lánàá, àmọ́ páàní wálé wá sùn. Ibi tá a lọ, ilẹ̀ ti ṣú jù ń bẹ̀. Á dẹ̀ wò pé òkè ká sùn sọ̀n ká má fòrùn rìn.
Then you give me a call, you give me a call. It's very simple. Àbí ìwé má sọ fún òun lè kọ́ káàdì ojoojúmọ́ ló ń ṣe Instagram, ló ń ṣe Facebook, ló ń ṣe WhatsApp, àbí wẹ́n mi tútù dán.
Jọjọjọjọ, ṣáájú ọmọ kékeré ni.
Ṣùgbọ́n there you go again, there you go ọmọ kékeré o ti di sùláwà wọ́n ti mú rẹ̀ dátẹ̀yìn wọ́n ti àǹtẹ̀ ẹgbẹ́ yìí wo Instagram wa ó yá Instagram tún yà fíṣọ mi ní gbójú náà mi ní gbójú Instagram rẹ̀ how many follower náà ṣé o ní follower 120 ni o ẹni o ti post 100 picture ẹ máa bọ́ ẹ sọ̀rọ̀.
Okay, má bínú, we are sorry, okay? Ṣé mọ́mì wà nílé?
Wọ́n wà nulẹ̀ kẹ́lá yanjú ẹ̀ ẹ̀jẹ̀ kí wọ́n mọ̀ sọ̀fọ̀ Ìjẹ̀bú it's not part of our going out yesterday. Ẹ sọ̀rọ̀ wọn kànjẹ́ kọ́mọ̀.
All right, we'll do that, okay?
Then you do that. Ẹ má jẹ́ kó máa clear ridiculous. Fún ẹ gbọ́.
No problem, we'll do that.
Ohun rẹ̀ yẹn Instagram. Ẹ mọ̀ ju Instagram lọ. Ó tún lẹ PhD nínú Instagram. Mo mọ ẹ ó yá ẹ follow àmì lónìí, follow àmì lónìí. Ó ní 2,500 follower. O ti post picture 100,000. Ó yá nínú follower wọ́n tẹ̀lé rẹ̀. Àbí wọ́n jẹ́ Hush Puppy, àbó jẹ́ Two Face, àbó jẹ́ Ọlámìdé.
Hello, mommy.
Don't hello me.
Hello, mommy.
No, no, no. Ṣọlápé, I have told you several times without number. Ipe as long as tó bá wà under my roof, àṣẹ mi láti máa hold.
Mommy, kí ni nǹkan tá a ṣe báyìí?
Ẹ̀yin méjèèjì ẹ lọ látànà. Ẹ Fèmí nìkan sílẹ̀ nínú ilé. Ó tún máa rìnrìn ẹ ò dá rìnrìn ẹ, ó tún mú handbag dání.
Mommy, ṣé mi ni handbag ni?
Okay, now I get it. Torí pé àwa méjèèjì ajáde inú ilé látànà, àfẹ̀yìn nìkan lẹ̀ sínú ilé, lẹ ṣe ń bínú sí wa bẹ́ẹ̀. Okay, we're sorry.
Sorry, mommy.
I be sorry for you. Ẹ ta ni ẹni tó drop yín nínú mọ́tò?
Oh, Felix nìyẹn, òun àti ọ̀rẹ́ Felix yẹn, boyfriend ọmọ yẹn ní Ṣọlápẹ́.
Ṣọlá.
Yes, mommy.
Boyfriend.
Yes, mommy, and he wants to meet you.
Ta ló meet ta ni? Meet you. Mo máa sọ fún yín o. Ìrírí làgbà ẹ̀yin ọmọdé yìí. Ìrírí báyìí òun làgbà. Ó yẹ ìjókòó, I want to tell you a story.
I want to tell you a story. No big story, oh. Ah, oh, mommy. Ah, I'm so tired, eh? I need to go back to my room. Maybe she needs the story. You can tell her. Hmm? Mm.
Ah, well, mommy, maybe you should keep the story till further notice, okay?
Ẹ̀ẹ́.
A máa gbọ́ lọ́jọ́ iwájú.
Bẹ́ẹ̀ ni màá rà wọ́n mọ̀. Ṣé mi ni I should keep the story till further notice? Ẹ máa gbọ́ lọ́jọ́ iwájú. Ìyẹn náà ní I had a long day. I'm tired, I need to go. Ẹ̀yin méjèèjì àbí? Ọlọ́run bá mi kú.
I'm serious. You are my joy of inestimable value, I'm telling you. I'm telling you, you're the reason for my existence. That's the truth. Huh? Really? How can I possibly lie about that? I'm telling you, this is how I feel. And I'm telling you from the bottom of my heart.
Ṣọlá pé ńkọ́? Oh, all right. No, I'm in my room. Oh, okay, bye. Má fẹ́ sọ̀rọ̀ later.
So gbogbo ọ̀rọ̀ tó ń sọ látẹ̀kàn kò ṣèmi ló ń bá wí. Èmi náà ṣáà ń wò bẹ́ẹ̀ pé ọ̀rọ̀ yẹn wà expensive fún mi náà.
Ẹ̀hẹ́n, ìgbà tó ti mọ̀ bẹ́ẹ̀ kí wàá lẹ́jọ́ wèrè tó ń ro.
Jọ tó yọ lọ, ṣé mo kì í ṣe obìnrin ni?
Ẹ obìnrin ní ẹ, obìnrin yàtọ̀ sóbìnrin. Inú ìwọ náà wo rẹ kó wá wo ọ̀rọ̀ tí mò ń sọ, ṣé ó tálì pẹ̀lú ẹ̀ ṣó bẹ́ẹ̀ lọ? Ọ̀rọ̀ yẹn àti ìwọ ẹjọ́ bára yín mu.
Jọ kí ló ṣe mí?
Kí ìrìn jẹgbẹ́ ni?
Kí ló ṣe mí tó lè sọ̀rọ̀ yẹn fún mi?
Ó ṣì lọ́jọ́.
Kémi kó ṣì lọ. Ojú ẹ̀ ti wálẹ̀ àbí ó ti ṣe nǹkan tó fẹ́ ṣe, ojú ẹ̀ ti wálẹ̀. Ó lè ní kó ṣì ń sìn.
Parẹ́ ẹ̀ dànù.
Wàá tún wá. Wàá tún pè ó, wàá tún wá.
Àtúnwá lorúkọ mi ń bá pè ẹ̀ wá tú àwọn bí ẹ̀dà kò má.
Àní wàá tún pè, wàá tún wá.
Ẹ ìwọ náà tún wà. Kí ni wèrè?
Mi ò tẹ̀lé wá sílé ẹ̀ mọ́, Ọlọ́run ní jẹ́.
Ẹ bó bá wálé apádé ń bò mí ìwọ́n wèrè.
Dáadáa.
Ah, all right, baby. I love you too. Oh, I will call you back. My mom is there. Oh, gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ lẹ́ ń gbọ́ àbí?
Ibo láyé yìí ń lọ gangan náà? Ẹ kò tiẹ̀ wá sí respect kankan fáwọn òbí yín mọ́. Ẹ tí ẹ kì í wò pé àgbàlagbà lélẹ́yìí o, ẹ jẹ́ ká pọ́n wọn lé. Kí ló ń ṣe ẹ̀yin ọmọdé yìí náà?
I'm sorry, mommy.
Ah, you are sorry. Mo dúró, o tún sọ̀rọ̀ nípa love. Kí ni ìwọ mọ̀ tó jẹ́ love kan?
Mommy, I don't know. But all I know is I'm in love, mommy.
Ìjọ́ wo gangan ni mo bí àkàrà ẹ tí àkàrà ẹ bímọ? Wo láti èní lọ, I don't want to hear anything about love in this house again.
Okay, mommy.
Ah, ah. Ah, ibo de tí love ìyá yín dé tẹ́ love ọkùnrin kan ta.
Kí ló dé táwọn ọmọ yìí ò fẹ́ gbọ́ wọn? Wọ́n ṣe ya létí lápá báyìí. Ah, Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ gbọ́.
Workers labor under poor working conditions. But the consumer buy at high cost because of the complicated distribution patterns. Mo lérò wípé tí a bá kọ̀ mú àwọn kankan mọ́ iṣẹ́ tiwa bíi coffee, tropical fruits, àtàwọn nǹkan míì tó yẹ pa lè fi ṣe ju àwọn tó kù wá lọ. Mo believe ká máa wà okay.
Yeah, it sounds like a very good idea, but I'm thinking profit here are down. I'm going to be down on profit, but
Mo mọ̀, àmọ́ tí a bá fẹ́ jù wọ́n lọ, a gbọ́dọ̀ ṣe jù wọ́n lọ.
okay.
Hotel business require serious efforts to improve the company image. Mo believe pé tá a bá lè ṣe, wọ́n máa wà okay.
It's okay. I've told that later then I'll let you know.
Ìwọ, ó sọ ara ẹ di Ọ̀yọ́ ayọ́mọ́lẹ̀ kalẹ̀ àbí? Gbọ́nà, kí ni ìtumọ̀ kàtìkàtì rádaràdà tó ń bá mi dánwò lẹ́nu ọjọ́ mẹ́ta yìí?
Romoke. Romoke, what is your problem? At least apply some sense, okay? You can see I'm in a meeting. No, that could did wow then really.
Excuse you? Who is ranting? Okay. So nǹkan tí mo bá ẹ sọ kò sí sense nínú àbí? Is that what you're telling me?
That's the truth. Mo ti sọ fún ẹ tẹ́lẹ̀ pé mi ò ṣe mọ́, so gbogbo all this ranting you're doing, I don't understand it.
Oh my God, very very soon àwọn ọmọ ẹni tó rant. Gbọ́nà ọlọ́gbẹ̀ni, sórí bí mo ṣe wà yìí, tí mi ò bá tí sọ fún ẹ pé ó so mi, tí mi ò bá tí sọ fún ẹ pé mo ti lò ẹ tó mi ò ní ìdẹ mọ́, mo rí pọ̀ rí ìjà láṣàbà bẹ́ẹ̀ kó tó sọ fún mi pé ò ṣe mọ́. Anyway, tí o bá fi lè pẹ́ kó tó bá mi nulẹ̀ yẹn, kó wá fún mi ní nǹkan tí mo fẹ́, tí bá padà bọ̀ wá bá ẹ níta.
Bọ́gìrì ò lànà ọ́, aláǹgbá ò lè wò gírí.
You know you have.
Bọ́gìrì ò bá lànà wò, aláǹgbá ò lè wọ́ bẹ́ẹ̀ dandan ní. Bí a bá ṣe ra ẹni, ká pera ẹni ní, kó má bàa dìjà.
Arẹwà, ẹ káàsán. Àǹtí, what's up now? Túndé lorúkọ mẹ́jọ, ṣé mo lè mọ orúkọ yín mọ́? Kò tó yẹn, báwo ni iṣẹ́ wa pàṣẹ ìròjò ṣá? Sísí mi.
Sorry, sweet. I'm so sorry. I am really, really sorry. Ṣùgbọ́n má bínú jọ̀ọ́. I'm so, so sorry.
Ẹ bọ̀, kí ló dé tó fi pẹ́ tó tó yìí náà?
Má mo láti tidy àwọn nǹkan kan lọ́fíìsì mi kan lè bọ́tà báyìí.
Ẹ́
Má bínú ṣùgbọ́n I am really, really sorry.
Ẹ wo, anyway, ẹ wọlé kẹjẹ ká máa lọ. Ẹ má yẹ káwọn ọpọlọ tí ò ní ìwò kankan máa ṣẹ́gìrì sí yàn lára.
kò jẹ́ kí nuisance kankan máa wà tọ́ sí ọ̀ lára ń lọ.
Ọpọlọ, ọpọlọ. O ti kúrò ní tọ́jú kó ti máa sáàbù oúnjẹ ní cafeteria, òun ṣòṣì kiri inú ọgbà mi. Wọ́n náà ṣe big boy.
Mi lọ̀pọ̀lọ́.
Kí ni ẹ́? Ṣé o yàtọ̀ sọ́pọ̀ lọ ni?
Wo ọjọ́ tíjàpá ti gbọ́gbọ́n ọkọ̀, òun lọ́rùn ti wọ̀ mọ́. Àà, mo jẹ́rìí àbúrò tí mo ní. Lóòótọ́ wọ́n máa ń wá lọ́tùn lósì, àmọ́ òun lásán ló máa ń jẹ́ wọn. Tó bá dẹ̀ ti di pé wọ́n ti bá tiwọn lọ tán báyìí, kò kí ń fún wọn ní follow up.
Ah, ẹ wò, inú mi dùn láti gbọ́ ọ̀rọ̀ báyìí. Ẹ̀yin lẹ máa jọ ẹ bá mi put more effort kẹ́ make sure pé kò wojú ẹnì kankan o. Torí bó ṣe wà yẹn, ojú kan ẹ pa ojú kan èrè ni o. Ìyìn ní nǹkan kan mi síbi kan.
Ìwọ náà wàá ṣe gbogbo nǹkan tó máa ṣe pápápá. O mọ̀ wípé nǹkan téèyàn bá fi sílẹ̀ lẹ́nu ewúrẹ́ ń tó.
Ẹ wo ẹnu ewúrẹ́ ò tiẹ̀ lè tó eléyìí, àbí tí n bá máa jó àmà sí lẹ́nu.
Ẹ ṣe gbogbo nǹkan tí wọ́n bá fẹ́ ṣe pápápá.
Ọmọ kò wé máa ṣe.
Hello, baby.
Ẹ dání mọ́ ẹ.
Ó ga jù. Yàwó yàwó. Yàwó ìyàwó.
Ó tọ́jú ọkọ ẹ̀ ni.
Lágbára.
Thank you. Ní ọmọ ilé lọ́rẹ̀ mi wá.
Hope my sister is not boring.
No, I thought she's been wonderful.
Lẹ́nu ẹ̀, èmi boring nígbà tí mo ti ń keep company ọkọ ẹ̀ látara àbí kò sí wàhálà. Àti ìmọ̀ nǹkan tí mọ́mì ń ṣe gan nínú ilé tí wọn ò bọ́ ta.
Àchífù wọn náà ni. Ojú òṣè kan ilé àná la wá.
Ó tiẹ̀ lè kọjú, ṣé wàá wá sílé ìyá ìyàwó ẹ̀, ó wà nínú oko tó lọ.
Èmi ò mọ̀ pé mo ti fi ọmọ fọ́kọ, pé mo ti dìyà ìyàwó. Ẹ gbọ́, ẹ má kí mi.
Wo ìwọ àti ìwọ, tálejò yìí bá ti lọ tán, ẹ pè mí. I have a story to tell you.
Ok, ìgbà tí Felix wà lọ́tọ̀, story wo ni mọ́mí sọ fún yín?
Ah, mọ́mí, wọn ò sọ sórí kankan fún wa, wọ́n kàn advice wa náà ni.
Oh, really? Mothers. Kò sí kan tí wọ́n lè fi ìyàwó, mothers are golden. They sure you fine. What's out? Mo wo battery level ẹ̀ ni. Ah. Ah. Ó ṣá prapra. Yeah, baby.
Ó ga ọ, ẹni lórí tí ò ní fìlà lọ́rùn ẹ̀. Èmi tó jẹ́ wípé àwọn èèyàn ń bẹ̀ mí, wọ́n fẹ́ kí n gbé ara mi wá bá wọn, mi ò kẹ́ ń pa wọn, mi ò tiẹ̀ dá wọn lóhùn, mo wá gbé ara mi wá bẹ̀ ẹ́. Wo mi látòkè dé sàlẹ̀ náà, èmi slay mama, èmi pepper dem mama, ó wá ń fún mi ní attitude, kí ló ń worry ẹ̀?
Owó gbogbo ẹjọ́ tó ń ro yìí ò bà mí lára mu. Ebi sílé màmá ló pè ẹ́, wọ́n dẹ̀ ń bẹ́ ẹ̀ ń ta. Ẹ lọ gbé bá wọn kẹ́dọ̀jẹ́ ṣe yín tó bá wù yín. Èmi lèmi ò ṣe mọ́, I am no longer interested.
Kò sí nǹkan kan tó tán, kí ló ń worry ẹ̀? Ó dáa, mo mọ̀ pé kò ń ṣe dandan ni, but nǹkan tí ò yé ẹ tẹ́lẹ̀ mo fẹ́ kó yé ẹ. Ṣé mo ṣe wà ẹ́? Aláàánú ẹ̀ ni mo jẹ́. Oh yes, Ọlọ́run dídì rán mi bí áńgẹ́lì wá sínú ayé ẹ̀ láti wá ká gbogbo oògùn òṣì tí Ṣọlá pé ọmọ àlè yẹn ṣe fún ẹ, láti wá ká kúrò lójú ẹ.
Láti wá ṣe kí ni?
Ẹ ó dẹ̀ gbára dúró.
Sẹ́nibọ̀dì tó ṣoògùn fún mi. Ee, kí ni ìyẹn wo mi tó mọ́wọ́ lọ?
Ó dẹ̀ gbára dúró náà, kí ló ń ṣe ọ̀gá dé?
Kòró jàre.
Kí ni torí nǹkan tó ti jẹ lásán jẹ, nǹkan tó ń jẹ tó ń dùn ẹ́.
Kí ni gbogbo yẹn? Jẹ́ alára rẹ̀ jọjọ oṣù. Jọ. Kówó jọ.
Wá, ó dẹ̀ ṣe fẹ́ ní kókò dùn ẹ́.
Ah, jẹ́ kórìí ẹ̀ pé ó bẹ̀rẹ̀. Ó bẹ̀rẹ̀ o.
Kí ni? Kí ló ń ṣe ẹ́?
Oṣù tí ní sìn.
Kí ló ṣẹlẹ̀?
Wàhálà Ìṣọlá pé ló dé yẹn.
It's better wo ṣó yí pé ìwà yẹn, á mọ̀ pé Diona ló wà ń bí. Màá jẹ́ èmi.
Dìó náà òṣìwò kí ló ń sọ lẹ́nu tí ò dùn yín náà? Ṣé o fẹ́ da relationship mi rú ni?
Ọmọ forget relationship, kò ní dábìyà yàrá ja relationship, èmi Diona rẹ̀ mi ìyálé ni kí ló wá rí ẹ̀.
Ìyá ó jẹ́ kórìí ẹ̀ pé o wá o.
Yéé!
Máa tú wèrè lẹ́fọ̀ọ́ ẹ̀ o.
Kí baby?
Stop. Ah, kí ló ń ṣe ẹ̀ náà?
Bára dúró, kí ló ń ṣe?
Kí ni gbogbo eléyìí tó ń ṣe? Ah, ó bẹ̀rẹ̀ o.
Sorry, who are you?
I should be asking you who you are.
You're standing close to my fiancé.
Oh, so it's you. Eh? So ìwọ ló jẹ́ kó ráyè tiwa má bì? Eh? Ìwọ ló jẹ́ kẹ́gbọ́n mi ráyè tèmi má bì?
Oh, I'm so sorry.
You had better be.
Anyway, nice to meet you.
Oh, nice to meet you as well.
I'm so, so happy for both of you, seriously. But kíní kan wà ní o, gbogbo nǹkan tó yẹ kó ṣe, èmi ni mò ń bẹ́ẹ̀ ṣe. Ìwọ náà wò ó sìn. Aṣọ Felix ni mò ń kó lọ fún dry cleaner. Ó mọ̀ pé iṣẹ́ ẹ̀ ni. But it's alright, I'll do it for you, no problem.
Thank you.
I gotta go actually. Ó mọ̀ pé mo ti ń lọ kó tó di kó dé. All right. Okay, darling, nice to meet you. Yeah, bye.
Sọ fún mọ́ sí pé èmi máa padà pè wọ́n.
All right, I must get for me, no wahala.
Ayé lè yá sá fún wọn o. Bónílé òfura, olè ní Èkó.
Ọ̀rọ̀ Rónkẹ́ ó ti di egungun ẹja tó jẹ́ mọ́kàn tó máa ṣe sí. The only thing tí mo rò pé ó lè ṣe ni wípé kó sọ fún Ṣọlá pé kó jẹ́ kó mọ bó ṣe ń lọ, kó jẹ́ kó mọ̀ pé ẹ̀xẹ̀ ni.
Irú kí ló ń sọ lè? Irú kí nìkan tó ń sọ yìí? Ó máa rí mi bí onírọ́ ni màá.
Oh, tó bá wá rí ẹbí onírọ̀nsìn, ó fẹ́ kó jẹ́ pé létà ló ṣe máa rí ẹbí onírọ́. Ìgbà ilẹ̀ ṣe máa dàrú pátápátá tẹ́ni mọ̀kàn tẹ́ máa ṣe sí mọ́ àbí. Idiot tó kó aṣọ ẹ lọ tó sọ̀rọ̀ ìdíje dry cleaner ọ̀sán gan, ó ní lọ́gbàṣọ lọ́wẹ̀.
Ọ̀rọ̀ ẹ máa ń jọ mí lójú ńgbà mi. Mo ń sọ pé mò ń wá wé bí mo ṣe máa avoid èèyàn. Ìwọ tún ní kí n lọ gbaṣọ lọ́wọ́ ẹ̀. Kó máa kó aṣọ lọ. Kò sí nǹkan tí mo fẹ́ fà ṣe really.
Wá, Ọlọ́wọ́ akọ àmọ́ ṣe. Báwo ni ẹ̀gbọ́n ìyàwó ẹ̀ tí mo ní kó bá ń bá sọ̀rọ̀?
Irú kí ló máa ń ṣe ẹ́ tí rádaràda kún ọwọ́ ẹ̀ báyìí? Ah, ṣé òun ta ni? Kí là ń sọ, kí ló ń sọ? Àìtí kúrò nínú nǹkan, o tún sọ̀rọ̀ mi. Ó dẹ̀ jẹ́ ká yọ̀sẹ̀ kúrò nínú nǹkan ká tó kẹsẹ̀ bọ́bù mí nà. Ọ̀rẹ́ máa ń jọ mí lójú ńgbà mí. Ah.
Ẹ̀ bọ̀ ṣíyẹn ti tó kò sọ̀rọ̀ sí mi lórí kọ́bọ̀kọ́ bá Báyọ̀ sọ̀rọ̀ lásán pé kó Báyọ̀ fẹ́ ní sọ̀rọ̀ ó tán ló ti ń sọ̀rọ̀ sí mi báyìí. Èmi ni mo kúrá dáadáa kiri.
Ẹ̀yin gbà tó fẹ́ gbó tọrọ. Ó ń ta ni.
Kò sẹ́jọ́ lọ́wọ́ ẹ̀ tí ó bá ṣe tìyà wọn tó ń ṣòṣì tó ń ṣe bálabàlà mọ̀ pọ̀rọ̀ yín bá ti sí ìwà lè ráyè tèmi náà wà lè bá mi fẹ́ sí tọ̀dọ̀ mi náà.
Ìyẹn tí ó bá ń ṣe pé wọ́n gan ní problem, ó ṣe jẹ́ bí tèmi wà níwọ̀ náà fẹ́ jùmọ́.
Wẹ́ kò sí wàhálà jàre.
Jẹ́ kọ́rọ̀ mi kó yé ẹ o. Èmi ò sọ wípé kò sí ìfẹ́ o. Láàárín èèyàn sí èèyàn, there is love. But ṣé orí kò nǹkan tó jẹ́ ìfẹ́ láàárín ọkùnrin sóbìnrin kò sí. Because immediately tí kan wọn bá ti dìde báyìí, ìfẹ́ yẹn ti di tẹlòmíì. Ó ti ìfẹ́ yẹn ti bá tòun lọ títí tẹ tó wà bí náà ó ti kọjú sẹ́lòmíì. That's it.
Mm-mm. Mommy, I disagree with you. Ṣẹ́rí tí ìyẹn bá ti ń ṣẹlẹ̀ láàárín gbogbo èèyàn, kò ń ṣe pẹ̀lú Àfọlábí mi. As in, ṣẹ́rí ìfẹ́ tó wà láàárín mi àti Àfọlábí, ó unique gan ni. Kò ń ṣe ordinary one. Ṣé ó ti yé yín? We love ourselves so much. Débi wípé bó ṣe wà yẹn, mo lè sọ nǹkan tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Honestly.
Oh. Ó dáa, kí ni Afọlábí tiẹ̀ yẹn, kí ló ń ṣe right now?
Okay. Presently, Afọlábí mi ó máa máa ka ìwé fún professional exams ẹ lọ́wọ́.
Ah, ó kọjá díẹ̀. Àwọn kan náà yẹ kó máa pè ní signing. Ah, ó try, ó try. Ó ṣe ju ìjẹ lọ. Ó try, but I'm really impressed. Well done. Ah, ó ṣe é gan. Ah, bọ́lá. Ah.
Mọ̀mí iṣẹ́ tí wàá mọ another thing tó wà so exciting àti tó wà amazing òun ni pé ká tó rí bí 5 to 10 minutes sísìnyí, he's gonna call me.
Ọkọ̀ tí tán, ó kú nìbọn rò. Ah, ó kú nìbọn rò.
Mo ṣọ́ọ̀ṣà.
Excuse me.
Whoa.
Honestly, I'm telling. Okay.
Èèyàn kan tọrọ ẹ̀ jẹ́ bí ìyá àbèjì.
Mommy, see, he's calling me. Hello, baby.
How are you, babe? Well, okay. Mo ṣẹ̀ṣẹ̀ kàwé tán ni. No. Màá lọ sí library, màá lọ get the other book, the other subject tí mo sọ fún ẹ. So màá lè prepare for now. No, it's alright, it's all good. It's all good. Appreciate it. Yeah, I love you more. Bye. Ah, what?
Tani? Ta ni ẹ́?
Someone.
Someone, ẹni yẹn olórúkọ.
Ah, ó ní ta ni ẹ mo ní someone àbí kí tó tó ṣẹlẹ̀. Ah.
Someone.
Someone ní jàre má ní mi lára jàre pé wo ni àti ní nice moment àti wà happy kan máa fi wọn kiri bá gbogbo happy kí bẹ ní pé kí ni.
Okay.
Ok, kí ni. Èmi náà tẹ́lẹ̀ ṣe pé bóyá.
Ó ṣe orí burúkú lọ ọ̀dẹ òpònú.
Tẹ́lẹ̀ tó bá ní káwọn boyfriend náwó sókè, olóṣì ẹ̀ tí wọ́n náwó sókè, ó lọ ṣe àrìndì. Ìtì ọ̀tá rẹ̀.
Hi, what?
Kí ló ṣe dìdìrín ele? Mi ò ṣàbúrò idiot yẹn o. For your information, girlfriend ẹ̀ ni mo jẹ́. Ó lè ṣe wá yẹn, I am done with him because ó ń lògùn fún mi tẹ́lẹ̀ mi, ojú mi ti là, mi ò ní ìdẹ̀mọ́, so you can have him. Ẹ̀yin wèrè méjì olóṣì orí burúkú.
Tell me what's going on here.
I can't explain.
Now explain!
She's not my sister.
So, she's your girlfriend.
She is not my girlfriend. She's my ex. So bó dẹ̀ ṣe lọ yẹn, wọ́n bí yàrá yá ẹ̀dá kó tó padà sí bíbá yìí. Just calm. I will explain everything to you.
Do you know what? I hate you!
Lọ́kọ̀láyà o, ẹ̀fẹ̀ yìí kọ́gbọ́n o, mọ́gìrì ò lànà ọ́, aláǹgbá ògiri.
Inú mi dùn pé kò pẹ́ jù kó tó yé ẹ. Ẹ̀yin lẹ ń gbọ́kùnrin lé, ọkùnrin ò ṣe é pọ́n lé. Wọn ò ṣe é gbé gẹ́gẹ́gẹ́.
Ó máa ń sọ fún mi ní gbogbo ìgbà pé òun love me and that he can't be without me. Why tó ṣe máa ṣe irú nǹkan báyẹn fún mi? Gbogbo nǹkan t'Àfọlábí fẹ́ ni mo máa ń ṣe fún un. Gbogbo nǹkan ni mo máa fi tẹ́ lọ́rùn. Like, what more does he want?
That's your first lesson. A woman's best is not enough for a man. Nítorí wípé ibi tí tiẹ̀ ti tó ti end báyìí ní tẹlòmíì ti bẹ̀rẹ̀ lọ́dọ̀ ẹ̀, and that's why they are polygamous by nature. See, ṣó ti wá rí? Ṣó ti rí pé kò sí nǹkan tó jẹ́ fẹ́ báyìí? Because they can't do with only one woman. They can't deal. Ah, my dear, pẹ̀lẹ́, káàbọ̀. Wo, o ti gbọ́ nǹkan tí Fọlábí ṣe fẹ́ gbọ́n ẹ̀. Ó ká obìnrin pẹ̀lú ẹ̀ nínú ilé. Ìwọ kọ́ ni mò ń bá sọ̀rọ̀ ni?
Mọ́mí, ọkùnrin ò ráyé wá o. Ẹ dẹ̀ bírí pé mo ká Felix pẹ̀lú obìnrin mi nínú ilé tó dẹ̀ fi ń yé mi nígbà àbúrò òun ni. Whereas girlfriend ẹ ni.
Ah, wọ́n ti fọkùnrin hàn wọ́n náà. Ó ti ẹ̀ dá bẹ́ẹ̀. Ṣé ti rí pé kò sí nǹkan tó ń pè ní ìfẹ́? So now, are you ready to hear my story? Ah. Lẹ́yìn ìgbà tí mo ní ìjákulẹ̀ pẹ̀lú ọkọ tí mo kọ́kọ́ fẹ́ ní ìgbéyàwó mi àkọ́kọ́, mo gbìyànjú, mo fẹ́ ẹlòmíì. Ìgbà tí mo tún máa fẹ́ ẹlòmíì, same thing náà ló ṣẹlẹ̀. Ẹlẹ́ẹ̀kejì yìí gangan, ó fẹ́ lè la ẹ̀mí lọ.
Ẹ gbà mí, ẹ Gbà mí o, ẹ aládùúgbò, aládùúgbò, ẹ gbà mí o, ẹ gbà ẹ.
Madam, ẹ ti jí. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé, ẹ ṣé, àdúpẹ́.
Ẹ pẹ̀lẹ́. Ẹ wo, èmi ni mo drive yín láti hospital délé. Ó dàbí pé abẹ́rẹ́ tí wọ́n fún yín yẹn ló ń kún yín lóorun ló jẹ́ kẹ́ weak.
Ẹ ṣé, mo dúpẹ́, mo appreciate ẹ.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé,
Báwo wà lára ń sìn?
mo ti better.
Ah, Olúwa ṣeun.
Ẹ̀yin náà lè máa lọ lé sí kẹ́ lè lọ rest.
Èmi ò níbì kan lọ. Ah, ibi lèmi máa wà tẹ́ máa fi wà okay. In fact, nǹkan tí màá tún ṣe ni wípé tẹ́ bá tó sùn tọkàn yín balẹ̀ dáadáa, mo lè máa lọ lé ńgbà yẹn. But for now, ẹ jẹ́ kí n wà pẹ̀lú yín.
Okay o, ẹ ṣé o.
Ẹ ní oògùn yìí láti lò lálẹ́, so bóyá kẹ́ wá nǹkan jẹ kẹ́ dẹ̀ lè lò.
Ẹ ṣé, ẹ ṣé, èmi náà rà láàánú, ojú ò ní tì mí. Ẹ kú àdúró tì, thank you very much. Ojú Ọlápé lorúkọ.
Ojú ọ̀la pé.
Ó ní Olúsọjí ni òun ń jẹ́. Gẹ́gẹ́ bí aláàánú tó jẹ́ sí mi, mo mú un lọ́rẹ̀ẹ́. Àmọ́ èrò míì ló wà ní ọkàn Sọjí sí èmi.
Yorùbá ní tá bá pẹ́ lórí mi, èṣìkèṣì máa ń bá ní níbẹ̀. Ǹdẹ́jọ́ jọ ń torí Ọlọ́run.
Ọ̀rẹ́ ò yé mi o, I don't understand.
Ojú ọ̀la pé nǹkan tí mò ń gbìyànjú àti sọ fún ẹ ni pé nǹkan tí ó wà lọ́kàn mi, mo fẹ́ kó tètè bá mi gbọ̀rọ̀ mi yẹ̀ wò, kó consider mi, kẹ́lòmíì má dé, kó má lọ jẹ́ pé same thing tó wà ní mind mi ló máa wà lọ́kàn ẹnìyẹn náà, tí wàá sáré wá jẹ́ ẹnìyẹn ní o. Ó máa dùn mí, ó dẹ̀ máa dùn ẹlẹ́dàá mi yẹn, mo ṣe ní kó consider mi jọ.
Ọ̀rẹ́ ò tí yé mi o. Ẹ but firstly, kí ni kí n fi ṣe é lálejò?
Ìwọ, your love, yes, ojú ọlá pé mo nífẹ̀ẹ́, tó bá ní fojú pé tálíkà ni mi wò mí, mo nífẹ̀ẹ́ gan ni. In fact, mo nífẹ̀ẹ́ débi wípé mi ò kí ń lè sùn látìgbà tí mo ti meet ẹ. Tí n bá ti ń rọ̀rọ̀ ẹ báyìí, mi ò kí ń mọ bó ṣe máa ń ṣe mí. Jẹ́ kí n bẹ̀rẹ̀ ìgbésí ayé mi pẹ̀lú ẹ. Àwọn òbí mi ti ń sọ̀rọ̀ pé kí n lọ fẹ́yàwó, pé mo ti ń dàgbà, kí n lọ wá nǹkan ṣe sí. Jẹ́ kí mi àti ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ìgbésí ayé wa ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ báyìí. Jọ̀ọ́ nítorí Ọlọ́run ọba, I love you.
Sọjí. Ah ah. Ó fi ìfẹ́ hàn sí mi ní gbogbo ọ̀nà tó mọ̀.
Ṣé ẹ̀yin náà wá fífẹ́ hàn sí padà?
No, I turned him down. Until one faithful morning tí mò ń jáde lọ.
Lọ́kọ̀ọ́láyà o, ẹ̀fẹ̀ yìí kọ́gbọ́n o. Bọ́gìrì ò lànà, aláǹgbá ò lè
Sọjí, má sọ fún mi pé bíbá yìí ló sùn mọ́jú o.
Ó dẹ̀ ti mọ̀ náà nìyẹn.
Kí ló dé tó ń ṣe báyìí síra ẹ̀ náà? Ẹ ó kò ń bí ìgbà tí èèyàn ń fìyà jẹra ẹ̀, ó ní ìdẹ̀.
Ojú ọlá pé, ojú ọlá pé, jẹ́ kí n sọ wọn kan fún ẹ. Sórí mi ò ní kúrò ń bí báyìí o. Ó dijọ́ tó bá tó dáhùn nǹkan tí mò ń sọ. Ó dijọ́ tó bá tó ṣe yes kí n tó kúrò ń bí báyìí. In fact, máa make sure pé ibi báyìí ni màá máa sùn lálálẹ́ tí màá máa jí, màá máa embarrass ẹ ládùúgbò. Tó bá ní pé kí n wọlé gan pé kí n wá sùn, mi ò ní dẹ́ lóhùn. Not until tó bá dá mi lóhùn nǹkan tí mo fẹ́.
Ó yà mí lẹ́nu wípé ọkùnrin kan lè fi ìfẹ́ hàn sí mi bí Sọjí ṣe fìfẹ́ hàn sí mi. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn olówó lèmi máa ń fẹ́, àmọ́ Sọjí ní tiẹ̀ abẹ lọ́hùn ni.
So, did it work out fine? Yes.
Ìfẹ́ èmi àti Sọjí kò láfiwé. Ó dàbí ìgbà tó yẹ pé Ọlọ́run kan mọ̀ mo fi Sọjí fi pa omijé mi rẹ́ ni. But the story changed nígbà tí mo bí ọmọ méjì fún Sọjí.
Ọmọ méjì, ẹbí ọmọ méjì. Ṣé kò ń ṣe èmi àti Ṣọlá pé lẹ́yìn rí fásitì?
Yes.
Ìwọ ló ń ṣe rẹ̀ bẹ́ẹ̀.
Kí n tọrọ ọkọ̀ ajẹ́
Ó ní ẹni òun sùn lẹ́lẹ̀.
nínú ọ̀dọ̀ adágún.
Ọmọ ẹlẹ́ran yẹn, ó dẹ̀ decide láti máa jẹ gbogbo.
Ẹ̀pọ̀
Kí ló dé? Ò ní ìdẹ.
tọ́dọ̀ bá jẹ́ alágbálúgbú.
Why? Báwo ni?
Ẹ kàlẹ́.
Bọ́ kí ló dé, kí ló ń ṣe nínú bedroom láti? Ṣé kò sí?
Ẹ ti mọ̀ wípé àwọn ọmọ yín tí èèyàn bá ti sùn tì wọ́n lẹ́gbẹ̀ẹ́, wọn ò ní sùn. So mo sáré rọ rẹ̀ wọ́n tẹ̀ ní.
Anyway, bàbá wọn náà fi hàn jọ. Ẹ ǹjẹ́ o rántí ojú yìí?
Àmì ò rí wọn rí.
O rójú yìí rí?
Mi láíláí mi rí wọn.
Irọ́ irọ́, ọkàn ẹ máa ti fò ní tàbí kó ti kójú ẹ wọ́n ti lọ lára ẹ̀. Àwọn ọmọ àbúrò mi tí mo sọ pé ó ṣaláìsí, àwọn lélẹ̀, ìyàwó ẹ̀ rè, àwọn ọmọ ẹ̀ rè.
Ẹ̀mí rí wọn rí ná.
Ó mà ṣe o.
Àmọ́ síbẹ̀síbẹ̀ náà ẹ pẹ̀lẹ́. Ẹ̀yin wọn á dà.
Ó mọ ohun tó ṣẹlẹ̀. Ǹjẹ́ o lè gbàgbọ́ wípé láńlọ́ọ̀dù wọn ó kàn ṣàdédé dẹrù wọn síta lọ́sàn-án kan òru kan ni pé kí wọ́n máa lọ, láì fún wọn ní notice, láì ṣe pé wọ́n ṣẹ̀? Èmi náà wá wò pé ó lè nírú mi kíyà máa jẹ́ ọmọ ẹlẹ́ran ni ẹ ò gbọ́dọ̀ máa jẹgun níbi tẹ́mi wà. Ìyàwó àbúrò mi ni ẹ̀ náà, nǹkan ni ó yá, àṣẹ lèmi ó pa o, mi ò fàjà. Máa kó àwọn ọmọ ẹ àtiwọ́ àtẹrù ẹ, máa kó wọn bọ̀. So yàrá tí ó wà ńlẹ̀ tó vacancy yẹn, kí wọ́n máa bọ̀ síbẹ̀. Period. Kò jù bẹ́ẹ̀ lọ, àbí mi ò ṣe dá? Ìyàwó mi ti gbà, ẹ dúpẹ́ lọ́wọ́ ẹ. Ìbílẹ̀ máa máa gbé.
Ìtẹ́ bá sọ náà bí bá ṣe ẹ pẹ̀lẹ́, bí bá ṣe sọ náà ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́,
Ìbílẹ̀ máa máa gbé, ìbílẹ̀ máa gbé. Ẹ níṣòro, ẹ níṣòro rárá. Ẹ eléyìí tó bá kù nínú ẹrù yín, ẹ kàn lọ kó wá. So á fi yàrá tẹ máa máa gbé hàn yín.
Ẹ ṣe mà.
Ṣé ti gbọ́? Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
ẹ pẹ̀lẹ́ o, ẹ pẹ̀lẹ́.
Ṣé o mọ̀ pé àwọn èèyàn ya wèrè lẹ́dà o? Tó jẹ́ believe wípé láńlọ́ọ̀dù olórí burúkú yẹn ó fẹ́ máa báyàwó àbúrò mi lájọṣepọ̀. Eléyìí tó tún jẹ́ àkọ́bí ẹ̀ náà, ó tún na something sí. Tó bá yẹ pé àwọn ọmọ ìlọ jẹ́ olójú kòkòrò, ṣé o mọ̀ pé wọ́n máa gbà fún? Bóyá torí ẹ̀ gangan ló ṣe decide pé kán kúrò nílé òun. Ẹ̀ náà.
Irú láńlọ́ọ̀dù wo wá nìyẹn láì ṣe hànà?
Ah, olórí burúkú, nítorí pé wọ́n ní kí n má báyàn jà lọ́wọ́ yìí ni mi ò bá fáyà ẹ̀ mú mọ́ gàn. Káàbúrò mi tó kú mú mọ́ dáadáa, ìbọn ọmọfẹ́ ni. Tó bá dẹ̀ yá, a máa ní òun Ifẹ̀, Ifẹ̀ òye, Ifẹ̀ òdáyé, ibi ojúmọ́ ti gbé mọ́ wá, ibi ojúmọ́ ti gbé mọ́ wá. Lára àwọn ọmọ àlè Ifẹ̀ ni láńlọ́ọ̀dù ẹ̀ máa jẹ́. Lára àwọn ọmọ àlè Ifẹ̀ ló máa jẹ́. Bẹ́ẹ̀ ni. Eléyìí dẹ́yìn máa ń play 220 ẹ̀ náà.
Ah, ó ń play ẹ̀ o.
220.
But mọ́mì, èmi ò rí nǹkan tó bá jù nínú nǹkan tó ṣẹlẹ̀ yẹn. After all, olùrànlọ́wọ́ la jẹ́ síra wọn.
Lóòótọ́ kò sí nǹkan tó bá ní ká máa ràn wá lọ́wọ́. Ọ̀ǹtí nígbà tí mo mọ̀ wípé bàbá yín fẹ́ pa mí.
Pàyín kẹ̀.
Kí ló dé tó pè mí ní pé jáde? Ẹ bó ṣe ń pe fóònù mi tó ń ring continuously yẹn, ó mọ̀ pé tí o bá ṣe pé ìyàwó mi ti sùn, ó máa fúra náà. Why anything tó bá fẹ́ sọ, ó ti jẹ́ kó dàárọ̀ la.
Ẹ wo ẹjọ́ nítorí Ọlọ́run o. Ara ò kì í ṣòkúta o. Ah, kí ló dé ná? Ẹ wo ẹ sọ fún o. Ẹ ìtẹ́ mọ nǹkan tẹ́ máa ṣe sí. Kọ́sì mi náà fẹ́ di madam nínú ilé yìí. Kí ló dé? Kí ló dé táwọn máa pè yín tẹ́ ẹ̀ ní gbé kọ̀?
Ó ti sú ẹ, ó ti yánsìn, ó sọ pé ó ti sú ẹ.
Ẹ
Ṣé owó mọ̀ wípé pẹ̀lẹ́pẹ̀lẹ́ báyìí lèèyàn máa fi ń ṣe nǹkan? Èèyàn kì í ṣe nǹkan girigiri. Tó bá pẹ́ tó bá yá, ó máa padà di madam. Tó bá pẹ́ tó bá yá, everybody ló máa mọ̀ pé èmi mo bí àwọn ọmọ méjèèjì, wọ́ọ̀dẹ níyàwó mi. Ọgbọ́n ọgbọ́n lèèyàn máa ṣe. Ṣé èmi tí mo lọ dá ọgbọ́n tí mo ní ìyàwó àbúrò mi ní, ṣé mo gọ̀ ni? Èmi náà ni màá mọ ọgbọ́n tí wàá padà fi dìyàwó ilé. Ṣe sùúrù, ok?
wo ti sú mi, ẹ wá nǹkan ṣe sí.
Ẹ wo daddy, ẹ mọ̀ kan, ẹ jẹ́ kí wúmà yìí mọ̀ pé ẹ̀yin lẹ bí wa. Mọ́mì wa dẹ̀ lélẹ̀ kí nǹkan tó rùn dẹ̀ tán lẹ̀ kẹ́yẹ́ gbé wa pamọ́ mọ́. Ah!
Ó ṣe ọkọ mi o, ó ṣe mo dúpẹ́ o.
Ọkọ ẹ ò ṣe, ọkọ ò ṣe nǹkan kan, ọ̀rọ̀ àgọ́ lọ́kọ ẹ sọ lẹ́nu. Ọ̀dẹ̀ ni ẹ, òun sọ pé jẹ́ kó mọ̀, jẹ́ kó mọ̀ kọ́, jẹ́ kó rí gbọ́ ni. Ó ṣe lọ play fíìmù jẹ́ kó mọ̀ fún wọn gan kí wọ́n lè mọ gbogbo ẹ̀tàn délẹ̀. Ṣé wò mọ̀ pé tí wọ́n bá ti mọ̀ ń sìn, ẹ máa padà tètè padà sí square one yín ni? Ṣé ó dáa gbogbo ìgbà tẹ́ ẹ̀rọ oúnjẹ jẹ, tẹ́ ń sunú atẹ́gùn, tẹ́ ń sunú ẹ̀fún káàkiri yẹn? Ẹ ó dé ló lákàyè ẹ̀ náà. Ọmọ nǹkan tí màá ṣe, ẹ ṣe sùúrù, ẹ gbọ́. Àbí kí n gbé òun lọ sọ́dọ̀ mi lọ sùn mi?
Ẹ gbé.
Àbí mo lè gbé lọ.
Irọ́ o, àbúrò tèmi lẹ̀ o.
Aláàbúrò lóhùn ọ̀fà àbúrò òun rẹ̀ ló
Mo ti gbọ́.
Ti tó jáde, kí ló ṣe wọ́n ṣé bí ń pa ẹ́ ni?
bá fún ẹ lẹ́sẹ̀.
Àtẹ pọ́kàndé wa mọ́ bínú ọmọ òṣè ní màmá pariwo pariwo gbà tí ò rí ta.
Ó ti tó má kanra mọ́.
Ṣé ti wá rí wípé ọkùnrin ni èṣù, àrùn àti ikú tó wà nínú ayé yìí. Nítorí ẹ̀ ni mo ṣe dìrọ̀ mọ́ Ọlọ́run tí mo fi ṣe àgbélébùú mi.
And that is why my philosophy is no love. And I also believe that a woman should be independent and single.
Ah, but mommy, báwo ni ká ṣe wá ṣe ọ̀rọ̀ Ọlọ́run ọba tó sọ yìí pé ká máa bí sí, ká máa rẹ̀ sí, àti wípé ọkọ lolówó orí aya? Èmi ní believe pé kò sí bóbìnrin ṣe máa wà láyé tí ò ní ládé lórí.
Ìbéèrè tó kọ́kọ́ béèrè yẹn kò túmọ̀ sí wípé èèyàn ò ní bímọ o. Abẹ́ ọkùnrin kankan lè ní dúró sí. Nítorí pé tí èèyàn bá wà nílé ọkọ, ó máa ń dàbí ìgbà tí èèyàn wà nínú ẹ̀wọ̀n ayérayé ni. Ìkejì wípé ọkọ ló lórí aya yẹn, ìyẹn ò sí nínú àyọkà tèmi.
Ìwọ náà rí bó ṣe ń wò. Mo bó ṣe rí. Wọ́n ní ìgbà tó ń drive, ìṣe ló ń ronú torí ẹ̀ ló ṣe l'accident.
Ó ń ronú. Kí ló ń rò?
Ah, ó tún bí mi ni. Ọ̀rẹ́ náà ló ń rò náà. Bó ṣe wà yìí, kò lè sùn, kò tiẹ̀ lè díjú báyìí, kò lè jẹ, kò lè mu, even oògùn ẹ̀ kò lè lò. Ó kàn wà restless ni.
Ah, okay, Tókẹ́. Kí ni nǹkan tó fẹ́ kémi ṣe sọ̀rọ̀ tó wà nílẹ̀ báyìí?
Please forgive and forget.
Ó dẹ̀ jọ, ó dẹ̀ dáríjì.
Èmi mọ̀ pé nǹkan tí màá bá ń bíbà náà rè. Mo mọ̀ pé nǹkan tẹ́jọ́ máa jọ sọ náà rè. Mo mọ̀ mọ̀ tẹ́lẹ̀ wá ni láti wá gbọ́ tẹnu ẹ̀. Mo fẹ́ gbọ́ àwáwí tó fẹ́ sọ ni. Kò lè jẹ́ kó lè mú. So kí wá ní bísínẹ́sì tèmi nù yẹn? Wo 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 Tókẹ́. Ó dàbẹ̀ ni pé o ò ní nǹkan gidi tó fẹ́ ṣe. Ṣé ti gbọ́?
Ọ̀rẹ́ mi ni.
Tí wo ò bá rí nǹkan ṣe tó dẹ̀ níbi lọ, èmi ní nǹkan tí mo fẹ́ ṣe.
But hold on, can't you just look at him? He has seen enough already. Èèyàn máa ń ṣera wọn now.
Tó bá ṣe tán, kó bá mi sàlẹ̀.
Really?
Baby.
It's okay, don't worry. Just take care of yourself, okay? Máa bẹ̀ ó máa gbọ́, eh? Please take care of yourself. Dúró now.
Leave my house and I don't ever want to see you again.
I really gbogbo nǹkan tí mò ń sọ fún ẹ látẹ̀kàn, òótọ́ ọ̀rọ̀ ni mò ń sọ. Felix is true. He never cheated on you and he will never.
Ṣé nítorí pé mo ti jẹ́ kó wọnú ilé ìyá mi ló ń sọ gbogbo rubbish ọ̀rọ̀ tó ń sọ fún mi? Mo ní kó get out!
Kí ló ṣẹlẹ̀? Kí ló fà lóyún? Kí ló dé? Kí ló dé tẹ̀ fún mi?
Ẹ káàsán. Ọ̀rẹ́ àfẹ́sọ́nà Ṣọlápé ni.
You must be very stupid.
Mommy, that's too much. Too much now. Joy, please.
What is too much? Who the heck are you? I said, who are you? Nínú ilé mi, ìwọ wá ń gapá, ń gallivant. Ẹ kíní kan ìyàwó. Ṣé mo ti fún yín lọ́mọ àbí mo ti fún yín níyàwó? My friend, will you get out of my house right now?
Joy.
Má bá mi sọ.
Wà. Yé Ṣọlápẹ́, yé Ṣọlápẹ́, Ṣọlá, Ṣọlá, kí ló ṣe Ṣọlá? Kí ló ṣe? Ṣọlá, kí ló Ṣọlápẹ́, Ṣọlá, Ṣọlá, mọ́mí, Ṣọlá, ẹ̀ Ṣọlá.
Ṣọ́ọ̀ká lójú rẹ̀.
I actually thought I was doing the right thing. I'm so sorry. Àwọn àgbà bọ̀ wọ́n ní ọjọ́ gbogbo ń tó lè. Àmọ́ ọjọ́ kan báyìí ní tó lóhùn. Sorry, let me be sincere with you. At some point, I thought about it pé since I can't have you, we can't both lay down together. Ara òde kì í ṣe òkúta ló jẹ́ kí n bọ́ síta so that màá lè keep ẹ̀.
Ó dẹ̀ ti mú mi, ó ti ká mi náà ni ó ti fà bá wọn mi. But jọ̀ọ́, nítorí Ọlọ́run, find a little space in your heart and forgive me. Jọ̀ọ́, àti bẹ́ẹ̀ torí Ọlọ́run. Jọ̀ọ́.
Afọlábí, ò ní ìdá tí làágùn jìnnà. Èmi náà mọ̀ọ́mọ̀ wá síbí báyìí ni láti wá gbọ́ nǹkan tó fẹ́ sọ. Fine, I understand you. I know it's not easy to stay loyal to a virgin, especially when the opposite sex is not a virgin as well. But èmi mo mọ reason tí mo ṣe ń keep virginity mi, reason best known to me. But nǹkan kan ló kọ̀ dá mi lójú. Kò sí bí ọkùnrin ṣe lè love obìnrin tó kó má cheat on her. Nítorí pé bí gbogbo wa ṣe sọ yìí pé a nífẹ̀ẹ́ Ọlọ́run gan tó, àwọn kan wà nínú wa tó jẹ́ pé wọ́n ṣì ń rìn nílànà èṣù náà, kò dẹ̀ ń ṣe pé wọ́n gba Ọlọ́run gbọ́.
That's a wise thought. You're right about that. Ó lójú obìnrin tó lè ronú bó ṣe ronú yẹn. But to be sincere, I'm sure Afolabi loves you.
I love her so much. I really, really love you.
Mo dẹ̀ wà very sure pé kò lè ṣerú ẹ̀ mọ́. Just give him a second chance.
That's all I need, second chance. Mo fi Ọlọ́run bá bẹ̀. And I promise you, láàrin mi ìwà Ọlọ́run ṣe ìkẹyìn wa níbí báyìí tí máa fi wọlé àlàyé sùn. I will never ever in my entire life ṣí obìnrin mi wò láṣọ. It's a solemn promise I make. Please.
Ọlọ́run ò ní jẹ́. Kì í ṣe lójú ẹ̀mí mi. Èmi kọ́ ni mo máa bímọ tí ẹnu mi ò ní ká. Lójú ẹ̀mí mi kọ́.
Ah, mọ́mi. Bí mo ṣe fẹ́ lo ayé mi ni mo ṣe ń tọ̀ yìí.
Láíláí. Ṣọlá ò sọ̀rọ̀ ni, ó dẹ̀ ń wòran.
Ah, mọ́mí, gbogbo ọ̀rọ̀ tó ń sọ látẹ̀kan ni mo gbọ́. Well, why would she do such if she's not daft?
Ṣọlápẹ́, lẹ́nu ẹ̀, mọ́mi ṣe gbọ́ nǹkan tọmọ yín sọ. Èmi, ó lé mi daft. Anyway, mi ò bá ẹ wí. Mi ò blame ẹ. Ṣé bí gbogbo nǹkan tí mọ́mì sọ ó ti wọ̀ ẹ́ lọ́pọlọ? Ìyẹn ló ń gbé sọ́pọlọ kiri sí àbí? Mo rí náà, mo rí pé o ti ń misbehave. O ti ń ṣìwàwò. Ẹ wò mọ́mì, ẹ jẹ́ kí mi sọ ọ̀pọ̀ fún yín. Bí mo ṣe mọ life tèmi lò, òun ni mò ń lò yìí. For the fact yìí pé ẹni break up nínú relationship yìí pẹ̀lú daddy wa, ìyẹn ò túbọ̀ sí pé bí life tiwa náà ṣe máa rí nìyẹn náà. Bẹ́ẹ̀ mi ṣe máa lo life tèmi, òun ni mò ń lò yìí. I'm not a kid. Mommy, I'm an adult. Mo mọ nǹkan tí mo fẹ́. Mo mọ nǹkan tí mo fẹ́. Bí mo ṣe fẹ́ lo life mi, kò dẹ̀ sí anybody tó lè change it. And ìwọ, Ọlọ́run ò ní jẹ́ kó pẹ́ kó tó yẹ.
Wo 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 wo, ọ̀nà tó tọ́ ni mò ń kọ́ mọ́ mi. Ṣọtí gbọ́, ìwọ náà lè máa gbà ní. Ìwọ gangan gangan ó máa accept ọ̀nà tí mò ń kọ́ yìí ni.
Ọlọ́run jẹ́ kó pẹ́ kó tó yé wọ̀ náà.
Sing along, say yeah, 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 yeah. Everybody say yeah, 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 yeah. Look at me, I can lie for you. Anything you want, I can buy for you. Come to my office, let me sign for you. All the stuff around, I go back for you. Oh yeah, come legally, legally, come legally, legally. Everything is said, let's do legally, legally. Come legally, legally, come legally, legally. Step by step, let's do legally, legally. What do you like to stay tonight? Anywhere you want tonight. My bedroom is free tonight. And let us start tonight. Elele, elele. Baby girl, let me pay salary. Pay salary. Let me take you personally. Personally. Baby girl, let me pay your salary. I need your assistance for my work under me. Yeah. Everything you want to know about me, I know what it takes. You impress me over it. Yeah. Baby girl, baby, come on, yeah, yeah. Let me see you say yeah, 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 yeah. Sing along, say yeah, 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 yeah. Everybody say yeah, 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 yeah. Owó làbí, owó lọmọ. My baby fine, ó tún ṣe dẹ̀mọ́. Tó bá jẹ́ wọ́n gan, wọ́n tún fẹ́ dẹ̀mọ́. Tó bá ní bùkátà, máa tún bá ẹ gbọ́. Ìfẹ́ o, ìfẹ́. Ọmọ tó ń fún mi ní nǹkan nífẹ̀ẹ́. Tàbá ṣe ran tó ká tújọ ló fẹ́. Kán bá lè mọ̀ pé wọ́n gan ni ìfẹ́. Ìfẹ́ o, ìfẹ́. Ọmọ tó ń fún mi ní nǹkan nífẹ̀ẹ́. Tàbá ṣe ran tó ká tújọ ló fẹ́. Kán bá lè mọ̀ pé wọ́n gangan nífẹ̀ẹ́. Elele, elele, elelelelelele. Baby girl, let me pay salary. Pay salary. Let me take you personally. Personally. Baby girl, let me pay your salary. I need your assistance for my work.
Mọ́mì, mo máa ń sọ tèmi. Nítorí pé mo fẹ́ kí aráyé sọ nípa mi.
Pé mo ṣe ọba tí mo lè ṣe. Bẹ́ẹ̀ ṣe ń tọ́ Ṣọlá pé ní ọ̀nà tí ò tọ́ yìí, èmi ò nífẹ̀ẹ́ sí o. Mi ò nífẹ̀ẹ́ sí ọmọ mi. Tí nǹkan kan bá fi lè ṣẹlẹ̀ sí ọmọ yẹn pẹ̀lú ìrìnkúrìn tó ń rìn káàkiri yìí, mọ́mí, I'll hold you responsible for it.
Gbé ẹnu ẹ sọ̀hún, n kò ní ṣẹlẹ̀ sọmọ tèmi lágbára Ọlọ́run. Ah, ó ṣe ń sọ̀rọ̀ tí ò ní làákàyè lẹ́nu báyìí. Ọlọ́run ní jẹ́ kí nǹkan kan burúkú kankan ṣẹlẹ̀ sọmọ tèmi. Bí mo ṣe fẹ́ kí ọmọ yẹn máa rìn kó máa lo ìgbésí ayé ẹ̀, bẹ́ẹ̀ ló ṣe rọra lo ìgbésí ayé ẹ̀ lọ yìí. Inú mi dẹ̀ dùn sí. Bíbélì náà dẹ̀ sọ wípé ẹni tó bá gbọ́ràn sí òbí ẹ̀ lẹ́nu, dandan ni kí ọjọ́ ọ̀la ẹ̀ dà. Ọjọ́ ọ̀la ọmọ yẹn máa dà. Kí ló ń ṣe tí ò ṣe nìkan rí? Ìwọ ni kó lọ mọ bó ṣe máa tún ìrìn àjò ara ẹ̀ tò. Àwa méjèèjì ò ṣáà dẹ̀ lè wrong. Kí wọ́n sọ pé ìwọ ni wọ́n right. Kò possible.
Kódà kò sí wàhálà. Bóyá èmi ni mo wrong o, bóyá òun ló ń ṣe nǹkan tó dáa ni, ẹ jẹ́ ká jọ máa wò bọ̀.
Òun ló ń ṣe, bóyá àwọn ló ń ṣe. Má lọ tún ẹ ṣe, kó gbọ́n kó gbọ́ràn sí mi lẹ́nu, kó máa ṣe orí kókó, kó máa ṣe tinú mi ni màá ṣe.
Sweetie, a day without you, I don't know what it's gonna look like. You really got me today. I tell you, I'm thinking of losing my mind and trying every possible best seeing you every day.
Oh, really?
For real.
Oh, of course.
So, what's it gonna look like? How do I get to see you again?
Well, I will call you some other time, okay?
Are you sure?
Yes.
I'll see you some other time, darling.
Bye.
All right, darling.
Ṣọlá pé tilẹ̀kùn yẹn dáadáa. Mi kò láti gẹ̀ẹ́tì yẹn nítorí sọ fún pé bá ti gẹ̀ẹ́tì yẹn ṣé orí inú rẹ̀ ti wà nínú mi tẹ́lẹ̀, mo lè ṣe kiri, mo lè fi wà sí ẹ ìjọsìn kátàkátà ibú ẹ̀ sí ẹ. Ẹ Ṣọlá, ẹ àwọn òdìdí Ṣọlá rì mọ́ Ṣọlá pé owó ṣẹ̀jẹ̀rẹ̀ jẹ́ tó fọ́n gbé nílì sàn wọ́n mú wa ìwọ dẹ̀ wé ṣe kiri wé mú wa àì òde bẹ̀rẹ̀. At the end of the day ó bẹ̀rẹ̀ mi ṣe rádaràda jọ kí n ju ẹ nọ̀wọ̀ gan kó e fi jolẹ̀. Ìṣàlàyé mi ṣó bí mo ṣe jẹ́ nulẹ̀. I'm a gate man, I'm a counselor also. Mo tún fi Mr Gateman MGM mo fi sí jọ kí problem rẹ kó o mọ̀ sọ fọ ọ̀fẹ́ ṣe wedding àbò mo sọ fọ introduction ọ̀rọ̀ rẹ̀ kọ kí ìdèrè jẹ́ sọ fọ ọkùnrin níjẹta níjẹrin níjàrún, different different man, colour pupa, dúdú, dédé náà ló ń gbé jọ kí n jọ ẹ ṣé dédé náà jọ ṣé àwọn gbé placenta rẹ lọ́dọ̀. Let me tell you something, look at me very well, look into my eyes. You are not getting any younger. Ìpè yẹ rẹ kó gbòjò kò sọ fọ you want to do your own introduction, you want to leave this house and go to another place. Bíbélì sọ fọ iye ọkùnrin àfi ilé barẹ̀ lẹ̀, obìnrin àfi ilé another barẹ̀ lẹ̀, àwa ṣe kiri, they will now come together, they will become one. Ìfilé ilẹ̀ kọ́ mọ́ sọ fọ dáadáa ò ṣe just wey change ẹ APC gan wọ́n ti change, you wanna change your life.
Wo Ìjẹ̀bú, ṣé o ti ṣetán?
Eh? Eh?
You are very stupid. Wo láyéláyé ẹ, má bá mi sọ orú ọ̀rọ̀ yẹn mọ́. Ah, ordinary gate man lásán lásán kan.
Ẹ jọ rárá, if MC MGM Mr Gateman mo máa ń respect. Ah, Ṣọlá pé, Ṣọlá pé, ayé ìmọ̀ ti bàjẹ́ tán o. Lè jẹ́ sọ́wọ́ ní ayé àtijọ́ tí à ń gbọ́ ipe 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 o, Ọlọ́run ló pè nu wa, ó sì rán nu wa níṣẹ́ náà, ayé má bàjẹ́ pátápátá. Ó yá, mo ní kí ẹ wá wo ìyàwó ọ̀bùn àwọn ọmọ ẹ̀ wọn àti at the end of the day wọn bá dé nínú ẹ̀jẹ̀ wa dísọ̀fọ̀ àmọ́nà tètè má bọ̀ o, àmọ́nà tètè bọ̀. Ah, ayé bàjẹ́ o, ń dédé náà wàá yanjú.
To me, it's a good thing. And besides, oh, kì í ṣe ọmọ kékeré náà.
Wo Dayọ̀, kò lè yé ẹ ní. Oyún tí mo ní yìí, oyún ẹ̀sìn mà ni.
Oyún ẹ̀sìn. Look, there's nothing like oyún ẹ̀sìn nínú ọ̀rọ̀ tó wà lẹ́yìn because ṣé tá ìrówó lọ́wọ́ ni àbí kíni?
It's not about money. You won't understand.
Then make me understand. Ṣọlápé, make me understand. Look, I am your friend. Hmm? Someone you can confide in. Especially when it is a medical problem.
This pregnancy belonged to a wrong person.
Whoa.
Bí a bá ṣe ra ẹni, ká pera ẹni ní kó má bàa dìjà o, kí nǹkan tún pẹ̀lú sí
Felix, Ọlọ́run ó lè dá ẹ lójú pé Felix ló lóyún.
Bẹ́ẹ̀ni, but mommy, I'm scared.
o, lọ́dọ̀ sí
No, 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 don't be scared.
ẹ̀wọ̀n ìgbẹ̀yìn.
Hmm? There is nothing to be scared about, okay? Kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ tí ò ṣẹlẹ̀ rí. Wo ó sì ti dáa.
Ṣòro oyún inú ẹ̀ yìí, a máa travel out ni, we're going to America, ibẹ̀ ló máa bí sí.
All right, mommy.
Wo nǹkan ẹni òní méjì kínú bí ni. I am happy about it. The only thing is, do not tell Felix about it.
Okay.
Okay?
Shakara don end o, eh eh, shakara don end o, eh eh, Ṣọlápé don get belle. Shakara don end o.
Wo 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 wo, tó bá ní ọ̀rọ̀ rí kankan tó máa sọ, kò wọnú lé lọ fún mi. Gbé gbogbo ẹnu ẹ sàn.
Mọ́mì,
Kí ni?
ṣó tán àbí kò tán? Ìwọ olóyún olóyún mọ́ mọ́ sí lára. Pẹ̀lú gbogbo pressure tẹ́ ẹ̀ gbé lé wa lórí, má ṣe lè, má ṣe tán, má ṣe lè, má ṣe tán. Wo season film lọ̀rọ̀ tó wà lẹ̀. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ò tí ì rí nǹkan kan. Ìwọ máa tẹ̀lé nǹkan tí mọ́mì sọ.
My friend, will you go just go away with your advice? Pẹ̀lẹ́, my dear, báwo ló wá ṣe ń ṣe? You're tired, right?
Thank you, darling.
You're welcome, darling.
Ọ̀rẹ́ mi, ó ti fẹ́ máa sùn mí bọ̀. Ọ̀rọ̀ inú ilé wa ti tojú sú mi. Nǹkan tí mo máa ń gbọ́ ni pé ayé ń ṣèyàn. But etí wo ni kó bẹ́ẹ̀ mi gbọ́ wípé ìyá tèmi ló ń ṣe mí? Àbí kí n sọ wípé ìyá wa ló ń ṣe wá? Nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé wa ò yé mi mọ́.
Ọ̀rẹ́, honestly, mi fẹ́ kó bother rẹ nípa gbogbo yẹn. Because èmi believe pé bí mọ́mì ṣe mọ ọmọ tọ́, ó náà ṣe ń tọ́ ní tiwọn yẹn. Ẹ̀yin lẹ máa lo làákàyè yín gẹ́gẹ́ bí ọmọ láti túnra yín kọ́. You know, mi mọ nǹkan tó jẹ́ kí mọ́mì máa rò pé nǹkan tó ṣẹlẹ̀ sí àwọn ó máa ṣẹlẹ̀ sẹ́yìn tí ẹ jọ́ mọ́. Even ìbejì tíyàn bí ń jọ́ kan náà, wọn ò yàn bákan náà. Ìwọ ọ̀tọ̀ọ̀tọ̀ ló wà lọ́wọ́ wọn.
Ṣó tẹ̀ wá rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí o? Kò wá fi bẹ́ẹ̀ dùn mí o bí òun ṣe tàbúrò mi Ṣọlá pé. Sórí ọ̀rọ̀ mọ́mì yẹn, ó kó sí lọ́pọlọ pátápátá ni. Àtìgbà tó dẹ̀ ti sọ̀rọ̀ yẹn ló ti ń misbehave. Ẹ ṣe ló ń kọkùnrin káàkiri. Oríṣiríṣi ó kò ń ṣe jákujàku, ó kò ń àdì. Ah.
Anyway, sórí ọ̀rọ̀ Ṣọlá pé ń tiẹ̀. Mo mọ̀ pé tó bá tó àsìkò, Ọlọ́run á fọwọ́ tọ́. Ọmọdé ló ṣì ń ṣe. Má worry, yín ó ń ṣe problem. But ṣé boyfriend ẹ̀ Felix ṣé ó ti mọ̀ pé ó lóyún ṣá?
Kò tí ì mọ̀. Ìyẹn ò mọ̀.
Joel, oyún mi ni oyún yẹn.
Yeah.
Oyún mi ló wà nínú ẹ̀, mo dẹ̀ máa gbà á.
Felix, tó bá insist kò fẹ́ gbóyún, kí ni ká ti sọ tìyá ìyàwó tó ní òun ò fún ẹ níyàwó? Ṣebí tó bá fún ẹ níyàwó ló má lè gbọ́mọ.
Kí ló ń sọ tí ó dùn yìí? Tí dókítà bá ti lè confirm pé oyún wà nínú ẹ̀ ní court, gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Ah, oṣù tóyún dénú ẹ̀ ni mo máa calculate, kí ló ń bá mi sọ?
Felix, sórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó ti dọ̀rọ̀ ìjò tó sẹ́sẹ́ yàmù, sùúrù báyìí la máa fi pa. Ṣóyẹ lábẹ́ bó tilẹ̀ ń kó lè rí náà, tí ká fi sùúrù tó. Ṣùgbọ́n ó dá mi lójú wípé ètò ìdára náà máa ṣe.
A ṣe sùúrù.
Yes.
Ah, no wàhálà, kò sí wàhálà. Ṣé o ṣáà lè lọ bá mi wo Ṣọlá pé?
Ṣọlápé again. Ṣọlápé. But the last time tí mo lọ sílé wọn, mo ṣàlàyé nǹkan tó fojú mi rí fún ẹ. So o tún wá fẹ́ jẹ́ kí n lọ nísìn kó lè yomi gbóná dà lé mi lórí àbí?
And what are friends for? Ṣé wọ́n lè domi gbóná lé mi lórí nítorí tiẹ̀ ni? So tí wọ́n bá forí gba nǹkan fún mi, what's the big deal in it?
Tí má tẹ̀ máa forí gba nǹkan fún ẹ níbi kọ́ domi gbóná lé mi lórí. Mo lọ bì kan láìkí ni mo tẹ́. Mo tún fẹ́ lọ lẹ́lẹ̀kejì kí n tún tẹ́ bọ́ àbí kí wá dé half caste kọ́ lè máa fobìnrin bẹ̀ mí kí wọ́n lè máa gún wọn pẹ̀lú ìyàwó tiẹ̀, kò lè possible.
Omi gbóná wo ló fẹ́ dálé ẹ lórí? Ó kàn imagine ẹ̀ na, this is just your mere imagination. Ó tiẹ̀ jẹ́ kàn dálé ẹ lórí náà ká tó mọ̀ bóyá ó máa di half caste àbá máa fobìnrin bẹ̀rẹ̀ or something.
Ọ̀rọ̀ máa wọ̀rẹ̀, o ò lè bá mi sọ̀rọ̀ tí.
Ṣẹ̀rú èèyàn máa ń fi tọmọ jẹ́ ni. Dùndú ẹ̀ ó ti ń látàjù nínú ilé tó o bá dẹ̀ ṣọ́ra máa ń nù ẹ́. Tọ́lú bẹ́ẹ̀ máa ń nù ẹ́.
Listen, Tiwa.
Ó ní respect kankan mọ́.
Tó bá jẹ mí.
Kí ló ṣe? Kí ni? Kí ló ṣe?
Ojú kí ló ṣe òní ọ̀dà nígbà kí ló ṣe òṣì.
Ṣé mo ti fọ́?
Ẹ ò gbé náà ní.
Mi tún rú ni.
Ah, doctor, àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí lágbára. Ó lágbára jù. I don't understand.
Try and understand, ẹ má bẹ̀rù. Ṣé rí torí ìhà tí èmi àti yín kọ síra wa ló jẹ́ kí n fẹ́ sọ fún yín. You see, our case is beyond medical treatment.
Doctor, kí ni mo máa ṣe? You're scaring me right now.
Ẹ wò, the only option left tèmi rí for now, ta lè tètè act on kíákíá ni pé ká let's add some spiritual backings ká fi gbáǹdè.
Doctor, mi ò mọ anybody. No, I don't have anyone. Àfọlọ́wọ́n ọba.
Ẹ má worry Ọlọ́run.
Ìwọ Ọlọ́run, ìwọ náà dẹ̀ ṣàánú mi. Àbí ta ni mo wá ṣe báyìí? Ta ni mo ṣe tí ò dáríjì mi? Ah, Ọlọ́run má dáríjì mi, Ọlọ́run ṣàánú mi. Má má jẹ́ kó mọ ikú mọ́ mi lójú. Ọlọ́run ṣàánú mi, ṣàánú mi, Ọlọ́run má ṣàánú. Bàbá, bàbá, báwo la rẹ̀? Báwo la rẹ̀?
Ẹ fọkàn yín balẹ̀, ìtọ́jú lọ́hùn ó ṣe.
Bàbá, ẹ má yẹ kó ṣe òun nìkan mi, ẹ jẹ́ kí n lọ bá a. Ó máa ló níbi tó wà yẹn jọ.
Ìyá wa, ẹ ní sùúrù. Kí ni wọlé yín fẹ́ dà gan rí? Ẹ wo, àfi kárí ẹ̀jẹ̀ rẹ̀ kan tí ó wẹ̀ fún látòrí tí dẹ́sẹ̀.
Bàbá, kí ni eégún mi ń fàárọ̀ ṣe tí òjò? Ẹ jẹ́ kí n lọ bá ṣe bẹ́ẹ̀ mi lèmi lè jẹ́ ilé lójú. Èmi á lọ máa lọ wẹ̀ fún ẹjọ́, ó yá, ẹ jẹ́ kí n wá lọ wẹ̀ fún.
Ìgbà yìí làárọ̀ tẹ wá ń tẹra mọ́rọ̀ ọmọ.
Ọ̀rọ̀ ọmọ la pé, ṣé mi ò ní tẹ́ra mọ́ ni? Ṣé mọ́rọ̀ ọmọ la pé, ẹ jẹ́ tẹ́ra mọ́.
Ẹ wo, ẹni tí ò bá fọmọ yìí, ó ṣeé ṣe kó forí kó àìsàn náà.
Ta ni mo wá ṣe? Ta ni mo ṣe? Ẹ wo nǹkan tó bá wà ní ọ̀rọ̀ yìí ni kẹ́ sọ fún mi o. Ẹ ṣàlàyé fún mi bó ṣe ń lọ, ẹ jọ̀ọ́ bàbá, ẹ jọ̀ọ́. Ẹ má fi kankan pamọ́ fún mi, kí ló ṣẹlẹ̀?
Ó dáná. Tálẹ́ǹtì tó lóyún tí ń bẹ ní ọmọ náà.
Ah, Felix ni bàbá. Felix lorúkọ ọmọkùnrin náà jẹ́. Òun ní ọkọ àfẹ́sọ́nà àbúrò mi. Àmọ́ mọ́mì mi bọ́ ṣe wà, wọ́n ti yà wọ́n méjèèjì. Wọ́n ti lé ọmọkùnrin náà kúrò ní sàkání wa, àmọ́ ibi tó wà mọ́ báyìí.
Ó wá ń dà báyìí. Ẹ wo, nínú agbo ilé ń tà ń sọ yìí, tóbìnrin kan báyìí tilẹ̀ lóyún fún wọn, ọkùnrin kan ò tún gbọdọ̀ gorí rẹ̀ mọ́ lè tọmọ yín ti ṣe.
Ṣọ́ọ̀ká lójú rẹ̀.
Òun ní ọba ti tutù lọ́ba tán.
Wàhálà rẹ̀ o.
Ṣọ́jà lójú rẹ̀. Wèrèpè òní ibì kan àwọn gbámú. Gbogbo ara ló fi ń jáni jẹ. Ẹni bá máa bẹ́ṣù jẹun, ṣíbí rẹ̀ àgùn. Ẹ bá wí fún mi kí n tọrọ ọkọ̀ ajẹ́ nínú odò adágún lọ́lá kan tí fún epo
Mo ṣẹ̀ṣẹ̀ wá gba ọ̀rọ̀ ẹ gbọ́ ni wípé ìgbàgbọ́ ìyá ò lè gbọmọlà.
tọ́dọ̀ bá di alágbá.
That I should stop imposing my own things on you guys. Kí n fi yín lẹ̀ kẹ́ live life yín. But it is already too late.
I know it's not. It's not.
Lọ́nà wo? Bàbá yẹn ti jẹ́ kó yé mi wípé virgin ló lè bá ṣe tutù. Tẹ́ni tí ò bá dẹ̀ ti ń ṣe virgin tó bá lọ ṣe, nǹkan míì lè ṣẹlẹ̀ o. Ẹ jọ̀ọ́, mi ò fẹ́ pàdánù ọmọ, mi ò fẹ́ wàhálà, please.
Ah, mommy, I'm a virgin.
Ah, wait, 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 wait.
I'm not sure I'm ready for this yet.
Ready for what? You know what? I understand your fear, eh?
Mi ní jẹ́ kó dùn ẹ́. I'll be very subtle with you, baby. Come on.
Wait, wait, wait. I don't think I want to do this.
No. Come on now, baby. Don't start with this. I don't want to do this again. The mood is just perfectly right for this. Time to you don't understand. Experience is now, baby. Yeah?
Wait, wait, Afolabi.
That was like what you did the last time. Rejection, you know, to be some tell me if you tempt me. To what to reject him, to force the temptation. How do you want me to cope?
Hey, but Afolabi, try and understand me. Yeah, this thing is not coming from me.
Baby, I will put you in the mood. It's the right mood to act.
Wait, wait, wait. Ah!
I enjoy me. I want to
Stop. Stop, please.
I said,
Stop, please. Stop!
What's up with you now? Can I share?
Do you want to force me?
I can't force you, baby. It's mine. Èmi náà ni mo máa padà ṣe ó lọ́kọ mi tó fẹ́ fẹ́ ni.
Mi ò lọ́kọ mi, but ìgbà wo náà la máa fi ṣe wedding tó dẹ̀ máa jẹ́ bó ṣe wọ̀n ẹ́? I just don't want to do this.
Babe, don't be like this.
Stop, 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 stop! Bẹ́ẹ̀ni, virgin ni mi. Mo dẹ̀ ń keep ara mi fọkọ mi láti jọ ẹ̀mí. Ara nǹkan tí mo máa ń sọ tí ẹ̀kọ́ máa ń pressurize wa ń gbà ẹ̀, ẹ má ṣe báyìí, eléyìí ní kẹ́ ṣe, eléyìí lẹ ṣe, títí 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 tí. Ẹ̀yin lẹ ti Ṣọlá kú dìbò tó délé nìyí. Tó bá jẹ́ pé bóun ṣe gbọ́ràn sí yín lẹ́nu, lèmi náà gbọ́ràn sí yín lẹ́nu, tí mo bẹ̀rẹ̀ sí í lura mi nílòkulò, tí mo ti lọ lose virginity mi nígbà yẹn, ẹ jọ irú situation tó wáyé yìí, ẹ jọ báwo ni mo ṣe fẹ́ fi wúlò fún mi. But ẹ ṣáà jẹ́ ká gbàgbé gbogbo yẹn, bọ́lá ń ṣàṣekọ́ gbogbo ṣe máa rí ló ṣe rí yẹn. Màá ṣe nǹkan tí bàbá ní ká lọ ṣe.
It's alright now.
Thank you. Thank you.
No, I don't. It's alright. It's fine.
Ó sì yẹ kó o ṣe gẹ́gẹ́ ló ṣe o. Àmọ́ gbogbo ègún ìjákulẹ̀ ọkùnrin tẹ́ ẹ ní kì í ṣe lásán o. Bẹ́ẹ̀ ni.
Báwo ló ṣe jẹ́ bàbá?
Ẹ̀yin kọ́ o, ìyá yín ni. Ní ìgbà kan rí, ìyá yín ti bọ́ ọmọkùnrin kan dòwò pọ̀ rí tó nífẹ̀ẹ́ ìyá yín dọ́kàndọ́kàn, àmọ́ ìyá yín ò nífẹ̀ẹ́ rẹ̀. Owó tí ń bẹ lọ́wọ́ rẹ̀ ìnirànjúmọ́. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ìyá yín fi májèlé sínú oúnjẹ fún tọ̀hún.
Ah! Mọ̀sí mi.
Bẹ́ẹ̀ ni, nígbà tó ń tọ̀hún, ó padà mọ̀ pé ìyá yín májèlé ló fi sínú oúnjẹ fóun tó fi kú. Ó wá gígùn fún pé àrọ́mọdọ́mọ rẹ̀ ìgbèrora ìfẹ́ tóun jẹ kú yìí náà lọ́mọ rẹ̀ náà yóò jẹ kú.
So bàbá, nǹkan tí ẹ̀ ń try láti sọ fún wa ni pé ẹ̀ṣẹ̀ màmá màmá wa òun ni wọ́n ń bẹ̀wò lára wa.
Irọ́ o, àrà ọ̀tọ̀ míì ló fìyà jẹ ìyá yín, ó lè gba àna míì yọ sẹ́yìn náà o.
Ẹ bò tí bàbá, mọ́mì mi bọ́ ṣe wà yìí, yàtọ̀ sí pé wọn ò rí ọkùnrin bá wọn gbé, wọn ò níṣòro kankan. Ẹ jọ̀ọ́, ṣé kò ṣe pé ègún burúkú yìí, ṣé kò ṣe kórí èmi àtàbúrò mi ló ti máa wá jà báyìí?
Wo, lẹ́yìn ìwẹ̀ tó o ti wẹ̀ fábùrò rẹ̀ náà, ìwọ náà padà wàá wẹ̀ fún ìyá yín, tí ìyá yín ó sì máa ṣàdúrà fún ọ, ìwọ náà ó sì máa ṣàdúrà fún padà.
Ẹ bọ̀ tí bàbá, ẹ jọ̀ọ́ tó yọ Ọlọ́run, ṣé tí mo bá ti wẹ̀ fún mọ́mì mi tán, tán ti súre fún mi, tèmi náà dẹ̀ ti súre fún un, ẹ jọ̀ọ́ ṣé gbogbo ègún yìí, ṣé gbogbo ẹ̀ máa kásẹ̀ ńlẹ̀ pátápátá?
Mọ̀nàkáì, lágbára Olódùmarè, lágbára afá, ifá kan ló sọ̀rọ̀ nbí ọ̀wọ́n ní sọ̀gbè ògbè sọ̀wọ́n rí.
Ọ̀wọ́n ní sọ̀gbè, ògbè sọ̀gbọ́n rí, adé abẹ́ ṣinṣin àfìyẹ̀pẹ̀ lẹ́gàn. Èyí tí fojoojúmọ́ ayé sọkọ ẹ̀ lóògùn wọn náà ká kí mọlẹ̀ ó jàre ẹbọ ní kó ṣe. Ó láyé ló sọ mí dà ni mo ti fọkọ mi ṣẹbọ. Ẹrú tó bá mọ ọwẹ́ ní bọ́lọ́fín kìjọ. Adé afájà náà. Èyí tí ń lọ rèé rà tẹ́lẹ̀ rí wọn ní ọkà kí mọlẹ̀ ó jàre ẹbọ ní ọ̀sẹ̀.
Lọ́kọ̀láyà o, ẹ̀fẹ̀ yìí kọ́gbọ́n o. Bọ́gìrì ò lànà ọ́, aláǹgbá ò lè Ògiri bókiri ó bá lánàá wò, aláǹgbá ò lè wọ́ bẹ̀ dandan ní. Bí a bá ṣe ra ẹni, ká pera ẹni ní, kó má bàa dìjà o, kí tọ̀tún pẹ̀lú òsì o, kó má lọ dá sí ni. Ẹ wo ìgbẹ̀yìn o, ẹ wo àwọn tí ń bẹ níbẹ̀ tó ń tàpá sí mọ́lẹ̀.